Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
No, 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 no. No, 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 no. Kò yẹ kó lóore, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ rárá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
I believe that lawyer yẹn, ó mọ̀ nǹkan tó ń ṣe as the master of his own field. If he's saying that he's not going to write any letter to the doctor or he's not going to do anything, I'm very sure that he have another strategy, something else that he's planning. But whatever it is that he's planning, this is my own advice. He should plan it fast. The earlier the better. Body yẹn ti wà buried already. Á dẹ̀ máa bàjẹ́ sí ní lójoojúmọ́ ni, kò máa ní máa fresh sí lójoojúmọ́. So gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, ó gbọ́dọ̀ tètè gbé kíákíá báyìí. That is our own stand. Nǹkan táwa ètè ń sọ nìyẹn, so that if he is saying that he's not going to contact the police or he's not going to write the letter, any letter to the hospital, whatever it is that he has planned
Ṣẹ́rí bọ̀dá Fire ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, maybe bó ṣe exhume Mohbad at the end of the day, tó bá yẹ pé nígbà tí wọ́n bá fà á lọ fà á bọ̀, tó bá ní pé bóyá lawfully, tó bá ní ẹ pé wọ́n lè fún wọn ní autopsy yẹn, maybe the same thing that happens to Mohbad, maybe wọ́n máa tún padà lọ exhume corpse yẹn náà ni, because they are just trying to, I don't know, they are trying to play on our intelligence. That is what we are trying to do, and we will not accept for them this time. Ẹ má jẹ́ ká gbà fún wọn rárá. Everybody tó bá yẹ ní possibility.
Miriam.
Ó lágbára díẹ̀ ju ti
Mohbad.
Mohbad lọ, because you are doing a case against the police structure and ẹ̀dẹ̀ mọ nǹkan táwọn ọlọ́pàá yẹn lè ṣe. Now, ìbá ní pé kó tó di pé case máa go further, ẹ tètè pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó kọ́ mi, because ẹ gbọ́dọ̀ máa ṣe guide àwọn tẹ́ ẹ̀ rán lọ sí Ìlọrin yẹn o, because tó bá lọ wípé pressure bá pọ̀ jù lórí social media, wọ́n máa lọ sí àwọn people yẹn, wọ́n máa lọ arrest wọn. At the end of the day, kò ní sí nǹkan tẹ̀ máa ṣe mọ́ àti lọ́gbà bail kò ní í sí o. So the best thing ni pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá kọ́ mi, gbogbo autopsy or no autopsy nǹkan kan yẹn á tójú bọ̀. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n tó ṣì máa fún ní regard díẹ̀díẹ̀, because àwọn kan máa rò pé wọ́n máa sọ gbogbo tí ní pé ẹ̀ ń blackmail àwọn ni, ẹ̀ ń ṣe kíní kan ni, òtítọ́ máa sọ nìyẹn. So advice mi máa mú wá lórí ẹ̀ nìyẹn.
All right, ẹ ṣé. Nǹkan tó sì máa fẹ́ ṣe náà nìyẹn. Ah, mi ò mọ bá a ṣe ń gba Nàìjíríà lọ́wọ́ aburú mọ́ o. A fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ aburú báyìí. Bá a ṣe ń gbà náà ń drag ẹ̀ náà ń bàjẹ́. Ah, ojú dẹ̀ tì mí fún ìlú mi. Ah, ah, tàdé ń lọ sílùú onílùú. À ń lọ sílùú onílùú, a rí bọ́n ṣe ń ṣe. Ìlú tí wò wá, ilé ò gbà, ọ̀nà ò gbà. Ó wá di tewé ara àgbà wá, àwa rí ìlú ọ̀hún náà, á jèrè ìlú ọ̀hún. Ah, ó ti sú èmi o. Ah. So yẹn ti ready, yẹn ti mean pé CPO ready láti fún àwọn people yẹn ní justice. Wọ́n kàn tàn wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Wọ́n kàn tàn wọ́n torí wọ́n ti rí pé wọ́n ò kàwé.
Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé there is a law that bind them under Public Service Protection Act, tó yẹ pé tó bá ti dé certain period, wọn ò ní lè prosecute wọn mọ́. I think that is what they are trying to do, maybe.
Tó máa pè wọ́n. Mama tí ń kọsẹ̀.
So wọn dẹ̀ mọ̀ pé a ti go ahead of them báyìí gan. Wọn ò mọ̀ pé a ti lọ sí court, torí ẹ̀ ní màá yẹn ṣe ń dọ́gbọ́n plead wípé ká ṣe sùúrù, tí mo fi wá sọ fún wípé tó bá jẹ́ ọmọ ẹ̀ náà pa, àbí tó bá jẹ́ civilian, bloody civilian ló pààyàn, tí wọ́n á ní kán ṣe sùúrù lórí ẹ̀? Tí wọn ò tí ì mọ ibi tí case yẹn gan dé dúró, pé case yẹn ti wọ court. So ó dìgbà tó máa serve wọn ní lẹ́tà kan tó mọ̀.
Ẹ ní láti tètè kúrò ládùúgbò yẹn o.
Network ẹ bad.
Ẹ ní láti tètè kúrò ládùúgbò yẹn ni mo sọ.
Prince, like we suggested náà, tẹ bá lè jẹ́ kí lọ́ọ̀yà bá doctor yẹn sọ̀rọ̀ direct, so kó fẹnu ara ẹ̀ sọ fún lọ́ọ̀yà pé wọn ò ní right. I think that would be equally good. Mo mọ̀ pé tí lọ́ọ̀yà bá bá sọ̀rọ̀, ó máa change ohun ẹ̀dẹ́. Ẹ fún lọ́ọ̀yà ní nọ́mbà doctor yẹn kí wọ́n pè, kí wọ́n request fún copy, kó bá lọ́ọ̀yà sọ̀rọ̀, kó dẹ́ kó tó bá ti introduce ara wọn as lawyer, ẹ máa rí i pé tone ẹ máa change. I think we need to do that as well.
Okay, the lawyer has agreed now to call the doctor. So well, let's try to see what will happen.
That's way forward. Way forward. If the lawyer can be in touch.
So that is why most people, most rich people, they are misbehaving. Ẹ wá sọ àwọn aláìní kọ̀ọ̀kan, ẹ sọ wọ́n di, I don't know. Kí ni ẹ wò? Kọ́lọ́ ń gbà wá ni o, kọ́lọ́ ń gbà wá, kọ́lọ́ ń ṣe dáadáa fún wa, kọ́lọ́ má jẹ́ ká kó sọ́wọ́. Ṣe rí judiciary system ni o, executive system ni o, nígìnà mọ gbogbo wọn, they are best of the same feathers. The government o, the third one o, gbogbo wọn kò sí tó wà òkè inú wọn láti ilẹ̀ títí dókè wọn, kò sí, gbogbo wọn lọ ní lọ́wọ́. Àlejò wọn dìsẹ́rù. I don't know when is all this going to stop. Ẹ lè rí ọlọ́pàá kẹsà lọ bá ọlọ́pàá. Tẹ bá tún rò pé kóòtù náà, àwọn náà tún máa wà compromise ní. For how long? Tálá fẹ́ sábà, tálá fẹ́ sábà? Ó ní agbára o. Kọ́lọ̀ ń ṣàánú wa nílùú yẹn.
And my sister, my sister, my sister, and this judiciary is the last hope of a common man.
Ẹ ṣáà ṣe dáadáa. Yes, sir. Yes, sir.
It is the last hope of a common man. So if judiciary can fail, then bí ọ̀rọ̀ tó máa ń sọ wá ní típìlẹ̀ bá bàjẹ́, kí ló lódòdó yóò ṣe?
Àníṣe ìtí mo gbọ́ lánàá níṣẹ́ ló dà pé mo fẹ́ délé ayé kéèyàn kan múyàn fún generator láti 99 kó dẹ̀ wà nínú ẹ̀wọ̀n, generator tí ò dẹ̀ mọ ọgbà tó fẹ́ serve sentence ẹ̀, kò mọ̀ ọgbà tó ń fẹ́ kúrò ńbẹ̀.
It's so terrifying. At the end of the day, yálà tí ẹ rí pé at the end of the day, irú ẹni tó ní kó di generator tí wọ́n fún lẹ́wọ̀n gbére yẹn, ẹnìkan commit offence kan tí wọ́n fi rọ́pò ẹ̀ ní. Ẹ bá wádìí wọn dáadáa ní Nàìjíríà, they are so bad. We don't even know who to trust. We don't even know who to rely on, because ẹni tó pààyàn máa máa rìn freely. Ẹni wà surprise bí irú Adédoyin yẹn, ó máa wà ní ìkan, bí ó máa wà lápàtmẹ́ǹtì kan tó ń gbádùn, tọ́jà máa fẹ́ lòmíì rọ́pò ẹ̀.
Nọ́mbà apartment ló wà, òun mọ̀ pé apartment nìyẹn wà.
So ẹ lè imagine, tó bá mọ̀ pé yes, wọ́n dájọ́ kú fún un, wọ́n fẹ́ ṣe dáadáa, gbogbo èèyàn ti mọ̀ pé ẹni yìí ó jẹ̀bi ẹ̀sùn tó fi kùn ún, iléeṣẹ́ rẹ̀ ti dájọ́ fún un, ẹ gbé wá sáàrin ọjà, ẹ̀yìn bọ́ fún takotako, àwọn èèyàn á mọ̀ pé yes, two two, but ẹ wá lọ sọ síbi kan ẹlẹ́ṣin ibà ní gbogbo ẹ̀ sàkámàjẹ ni. They know what they are doing, but I know that kò sí ẹnìkan tó hùwà ìkà láyé yìí bí ò jẹ́ ọmọ ẹ̀ àjẹ́. It can ẹ lè máa rò pé ẹ lówó lọ́wọ́ sí, you can do anything, you can do anything, you are free to do anything, but ẹ rántí àwọn ọmọ tẹ̀ ń bílẹ̀, ẹ rántí àwọn generation yìí to come. Lẹ́yìn tó ẹ̀ lè ṣe máa rí pé ègún pọ̀, ọmọ mi ń jẹ̀yà ìmọ̀dí nítorí àwọn ìwà táwọn ní àwọn baba ló jẹ èso àjàrà, àwọn ọmọ ilé yìí ń kan. Tẹ bá rò pé bóyá nísìnyí ẹ nípò kan, ẹ lówó lọ́wọ́, you can do anything, just remember that even if you go free, táwọn ìjọba bá fi yín lẹ̀, tẹ bá lọ free, àwọn ọmọ yín máa jẹ́, àwọn ọmọdé yín máa jẹ́. So it's high time ká tètè máa mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ó ju ìdájọ́ èèyàn lọ. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, there is a law of karma.
Mama T.
That's why it will say if you do good, good will follow you, and if you do bad, that bad will follow you.
Network wa ń bíbá yìí ò dáa rárá. Ẹ ká sọ sa, ẹ kú iṣẹ́, ẹ kú.
Jẹ́ n sáré drop message fún ẹ. Á di
All right, sir.
Takuma, wọ́n send 100,000 lánàá.
Ah, thank you, God bless. Okay.
Wọ́n send 100,000 after show. Mo kàn fẹ́ kó wá
Okay, so àti ní 120 lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
60,000, no, minus 60,000 tí mo send sí lánàá.
Okay, 60,000. Okay, so 60,000 náà la ní lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Okay, all right.
Ká continue láti.
Ẹ tọ́ mọ́ ni.
All right, that is that about that.
Ṣé kò tọ́
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé, ọwọ́ iná ò ní tán wọ yín o. Ẹ jọ̀ọ́, ẹ ti rí bó ṣe ń lọ o, a ti múra láàárọ̀ iná tá a ti fẹ́ lọ wọ mọ́tò o kó tó di pé lè náà, but thank God it was progress ṣá. Ẹ ṣé, adúpẹ́ o. That's the account number rolling.
Ló wá wà lẹ́sìn?
60,000 péré la nílẹ̀ báyìí. That's the account number rolling under. Ẹ ṣé gan o, ẹ ṣé o.
Àti kínní yẹn ó máa
And let me quickly add something. Brother, let me quickly add this. The idea of that last caller, talk with yín yẹn, ẹ má ẹ̀ka kó dànù. Let's get Berekete involved for the security of the lives of Prince Labi, Olori Ebi, and others. Ṣé understand? Security first, no matter what we are doing, security first. Ṣé get?
Safety first, safety first.
In case of yes, for sake of safety. Ṣé get?
Ẹ̀mọ̀ kan tó tún máa ń dùn mí jù, ẹ̀mọ̀ kan tó tún máa ń dùn mí jù mi màá mọ̀ gbà táwa tá a ní nǹkan kan yìí táwa fẹ́ ná ọpọlọ, ẹ wá máa jẹ́ kí àwọn olówó yẹn, at the end of the day, when they do something bad, when they commit their atrocity, tó bá ti wá ń wọ́nà tó máa fi pa atrocities wọn rẹ́, ẹ̀yin tẹ̀ tún wá ní nǹkan tẹ̀ tún máa fi máa bára yín jà. Imagine tó bá fẹ́ attack ẹni tó ń sọ.